Ẹ kú déédéé wo, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Nǹkan mẹ́ta kan wà tó jẹ́ pé tíyàn bá ní làákàyè, kò yẹ kíyàn máa jà sí. Torí ó lè fa kó ṣèyàn léṣe or kó pààyàn. The first thing, obìnrin, kò yẹ ká máa jà sóbìnrin. Ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bú ọba kò sọ. Àìmọye èèyàn ló ti lose life wọn níbi tó ti ń bá èèyàn jà sóbìnrin. Àìmọye ọkọ tó ti pàdánù ìgbésí ayé wọn níbi tó ti ń bá èèyàn jà sí ìyàwó wọn. Àìmọye àlè ní ọkọ ti pa or ti ṣe léṣe torí pé wọ́n fẹ́ ìyàwó àbí girlfriend wọn. The second thing tó yẹ kí èèyàn máa jà sí ní ipò, especially ní Africa. People are just brutal. Ẹni tó bá láyà kó wá wọ̀ ní position ní Nàìjíríà. Ṣé oyè chieftaincy la fẹ́ sọ ni? Àbí oyè ọba la fẹ́ sọ ni? Àbí oyè àwọn ará ìlú la fẹ́ sọ? Tó o bá ní agbára ìkìyà, o ò lè ṣe politics ní Nàìjíríà because wọ́n kàn máa ṣe èèyàn léṣe ni. I know somebody that went home to do politics. After tí wọ́n gba gbogbo owó ẹ̀, wọ́n tún rán hired killer sí láti warn ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà wọ́n sì ná, but wọ́n pa á. Position ní Nàìjíríà is do or die nígbà míì. Wọ́n ní o lóògùn àrìnyàn fẹ́ jáyán. Ẹni tó bá ní ìmí kó ní nǹkan tó gbójúlé. Ẹlòmíì wọ́n wà fetish, máa jẹ oní oríṣiríṣi láti lè wọ any position. Position pẹ̀lú nǹkan tí èèyàn lè jà sí. Even lẹ́nu iṣẹ́, nígbà míì within Nigerian community, ò lè jà sí position pẹ̀lú wọn. Àìmọye story tó máa sọ fún ẹ, wọ́n dà nǹkan sórí chair, ó jókòó sórí chair, bó ṣe jókòó báyìí, ẹ̀mí ẹ̀ lọ ni ó dákú ni, ẹni orí yóò dílé ni o. Ọlọ́run máa mú gbogbo wa. Second thing nìyẹn. The third thing tó yẹ kí èèyàn máa jà sí ní ogún. Ogún, ó máa ń fa òógùn, ó máa ń fa ogun. Ọlọ́run máa mú gbogbo wa. Torí ẹ̀ ló ṣe máa ń sọ pé kí èèyàn tẹpá mọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀. Kí èèyàn má jà sí ogún, kí èèyàn má jà sí ilẹ̀. Because ilẹ̀ ní Nàìjíríà especially ó ṣòro jà sí. Wàá ra ilẹ̀. Bí o fẹ́ ṣe nǹkan kan sórí ilẹ̀ tó ti sanwó, àwọn ọmọ onílẹ̀ tún máa dé. Ìgbà míì, ilẹ̀ míì, ilẹ̀ kan lè tà fún 20 people. A wá dìjà gboro. Ẹni tó bá lágbára jù ló máa bọ́ sí lọ́wọ́. Ọlọ́run máa mú gbogbo wa. Ẹni tó bá lẹ́mìí ló sì máa máa rò pé nǹkan bí nǹkan báyìí ó wà attainable fún òun. But when the life is lost, there's no duplicate. So kí wọ́n má máa jà sóbìnrin. Ó máa bíyàn nínú náà, máa dùnyàn kó gbà yọ wọ́n lólówó gbà ìyàwó ọ̀lẹ. Wọ́n dẹ̀ sọ pé aya ọ̀lẹ là ń gbà lè gbọ́mọ ọ̀lẹ. Nígbà míì, wọ́n á gbọ́mọ ọ̀lẹ. Òwe ayé àtijọ́ ni gbogbo yẹn pé wọ́n lè gbọ́mọ ọ̀lẹ. Ibi tóbìnrin bá kọ́ ọmọ ẹ̀ sí kọ́ ni láyé DNA ńsìn. Tó jẹ́ pé wọ́n á ṣe DNA. Ọmọ mẹ́rin, ẹni tó fẹ́ sílé, òun gan, ẹni tó fẹ́ wọn sílé gangan, kò sí ọmọ kankan belong to the guy. Ọlọ́run máa mú gbogbo wa. But anything tá a bá ń ṣe, if you have a conscience, kó máa ṣe bẹ́ẹ̀ ni pé there's somebody up there that is watching you. Má jà sóbìnrin. Some people tó jẹ́ pé ìyàwó wọn ó máa ṣe àṣemáṣe, ó lè lọ máa ní àlè. Wọ́n á dẹ̀ fi ìyàwó yẹn sílẹ̀, àwọn èèyàn máa bu pọ́dẹ̀ ni, ó let go. No, ó let go because life ẹ̀ ó wà meaningful sí. Ó fẹ́ live, kò fẹ́ live in agony, but tó ṣe let go nìyẹn. Kì í ṣe pé kò dùn. Bí obìnrin gbọ́kọ yàn náà tí yàn ò já sí, kì í ṣe pé kò dùn yàn. But sometimes some things are not worth it pé kí wọ́n máa fight fún or kí wọ́n lọ pàdánù ẹ̀mí ẹ̀. It's not worth it. Position.
Tó bá láyà kó wọ̀ ni o. Tó bá láyà, why not? You can fight for it. Tó bá kí àpé bóyá kó lose ẹ̀mí ẹ in the process, kó fight for it. But there's something that is not worth it. Ogún, tó bá fi ogún yẹn sílẹ̀ fún yàn kan, ṣé yàn ò ní jẹ, yàn ò ní mu? Because some people, they will send hire assassins síra wọn. Àwọn kan wà lẹ́nu ẹ̀ ń sàn, wà ní court, they still fighting. 20 years wọ́n sì wà lẹ́nu ẹ̀. Èmi ti kú, àwọn ọmọ wọn tún start over. Sometimes wàá máa wò pé, is it worth it? And sometimes tó bá sọ fáwọn èèyàn kan, tó bá ní wọ́n máa jà sí ogún, wọ́n á ní because you are better off. Kò sẹ́ni tó rán anybody níṣẹ́. Àtẹ́lẹwọ́ ikú má tàn wá jẹ ni. Work on yourself. You can still fight for some of the things in abroad. There's law and regulations, but Nigeria, there's no law and regulations. Ẹ tó bá lówó ló máa lè fight law kankan. Ṣé ẹ tẹ́bí ń pa wá lónìí, wá lọ́la, ṣé kò ní sú? Ọlọ́run má mú wa. But those three things, abstain from them. Stop fighting for it. Kò worth it. Just tẹpá mọ́ṣẹ́ ẹ. Nǹkan tó bá jẹ́ tìyàn kò ní fìyàn sílẹ̀. Tíyàwó ẹ bá sọ pé òun fẹ́ lọ, tẹ́lòmíì bá wá tó ní àyà òun máa gbà, òun máa gbà, let it go. Gbogbo tó bá sì wà láyé ló máa jẹ́ tiẹ̀ o. Tólú ẹ bá ti kú, àìmọye ọkùnrin lobìnrin yẹn máa fẹ́ o. Ìwọ ọkùnrin, má jà sí obìnrin o. Obìnrin especially, don't fight over any woman. Ó lè bẹ́ẹ̀ pé kó ṣe tiẹ̀ tó bá gbà fún ẹ, but physical fight, threatening, kẹ máa rán èèyàn síra yín, kó máa lura yín, kẹ máa dáná dera yín, kò worth ẹ̀ lórí obìnrin. Obìnrin lágbára ń tòótọ́, because the power tọ́lọ́run fún wa is down here. If you understand, o ti understand. Obìnrin ní power over nǹkan tó wà lábẹ́ wa. Tó bá yé yín nísàlẹ̀, ti yé yín. But don't fight over a woman. Tó yẹ pé court of law o, tí ò ti bọ́ sí pé ẹ̀ ń yọ̀bọ̀n tira yín, ẹ̀ ń yàké tira yín, ẹ̀ ń yàdá tira yín, you can still fight o. But tó ti di pé màá mú ẹ, màá ìwọ náà máa gbà, màá rán àwọn èèyàn sí ẹ, tó ti di pé kẹ́ máa fèpè bára yín ṣeré, kò worth ẹ̀. Má jà sóbìnrin, má jà sípò, má jà sógún, especially ilẹ̀, inheritance. Bí ṣe sọ síwájú, ogún á fa ògùn, á fa ògùn, ó lè fa kọ́tẹ̀ tó gún yàn. Ọlọ́run ní mú gbogbo wa àní ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.